Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àwọn ètò àlàkalẹ̀ fún àpérò lórí ìmọ̀ ẹ̀rọ ti Ògùn ọdún 2022, àwọn tó ṣàgbékalẹ̀ ètò náà, Ọláníyì Ayọ̀ọ́lá, ṣàlàyé pé àpérò náà ló jẹ́ ọ̀nà fún àwọn ọ̀dọ́ olókoòwò àti oníṣẹ́ ajé láti ṣàmúlò ọ̀pọ̀ àǹfààní tó wà nínú ìmọ̀ ẹ̀rọ àti ìkànsíra-ẹni láti di ọlọ́rọ̀. Ètò ọ̀hún ni yóò wáyé ní Ọbásanjọ́ Presidential Library ní Abẹ́òkúta, tí yóò sì fún àwọn akópa láǹfààní láti ṣe àfihàn ohun tí wọ́n ń tà. Àwọn tó ṣe àgbékalẹ̀ ètò náà sọ pàtàkì àpérò náà fún àwọn ọ̀dọ́ oníṣòwò àti oníléeṣẹ́ ajé kéréje láti ṣe ìforúkọsílẹ̀ lọ́dọ̀ ìjọba lásìkò. Àpérò náà ló ní àkòrí náà "Ṣíṣe àwárí ọgbọ́n àtinúdá àti àfihàn iṣẹ́ ọpọlọ", èyí tí wọ́n ní yóò ran àwọn ọ̀dọ́ ọ̀hún lọ́wọ́ láti ṣàmúlò ẹ̀rọ ayélujára láti mú ìdàgbàsókè bá okòòwò wọn kí ó lè máa tẹ̀síwájú. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.